Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ wo, ẹ farabalẹ̀ fún wa dáadáa. Fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀, a máa play ẹ̀ fún yín. Ẹ wo, ẹni ló jáde tán tó tú pẹ́ẹ́pẹ́ẹ́ àṣírí. Àwọn àṣírí wo lẹ́ni yìí tú? Àwọn àṣírí àgbọ́yanu tó ẹ pẹ́ ẹ̀ gbọ́n máa wò pé à mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ wo, láìfọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ tó bá yẹ kí ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ kọ́ nìyẹn, bá a subscribe, kí like, comment, kí share. Ẹ lè máa jẹ́ àǹfààní content nígbàkúgbà lóòrèkóòrè tí a bá fi létà. Ẹ lè máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Gẹ́gẹ́ sọ pé fídíò wọn lẹ̀ tá a máa play fún yín àtọ̀pọ̀lọpọ̀ evidence tá a kó wá. Fídíò náà rèé, ẹ̀ka ṣùgbọ́n abẹ́ kó.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ bi yín yìí, tẹ́ ẹ bá bò mí, Ọlọ́run ò ní bò yín o. Mi ì fẹ́ kẹ́ ẹ bò mí rárá rárá tó. Ṣé rí, mo gbọ́ interview kan tí Liz ṣe, kò sẹ́yẹ ṣe interview náà, she was talking on Facebook. Ó sọ wípé nǹkan méjì ló dùn mí bẹ́ẹ̀. Ó sọ wípé ẹ pé òun lòun bẹ̀ yín pé kẹ́ ẹ pè mí síṣẹ́, pé ìgbà tó ń sọ pé kẹ́ ẹ pè mí síṣẹ́, wá ní ẹ lówó tẹ́lẹ̀ fi pè mí síṣẹ́ o, ẹ wá dá owó tòun sí méjì lẹ kó fún mi tí ẹ kó dájú fóun tí àjọ fi wá bá yín ṣiṣẹ́ níbi 13 years ago. Mo kàn fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Ẹ jọ̀ọ́, máa dá mi lóhùn. Máa post kìíní yìí o, máa post ẹ̀. So mi ì fẹ́ kẹ́ parọ́ fún mi rárá. Ẹ jọ̀ọ́, bó bá ṣe rí ni kẹ́ ṣe sọ. Tẹ́ bá bò mí, Ọlọ́run ò ní bò yín o, torí ẹ̀yin náà bí àwọn ọmọ tí yín. God bless you.
Àǹtí Rónkẹ́, ẹ káàsán ma, ṣàlàáfíà lẹ wà? Ṣé gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé yìí, Ọlọ́run nìkan ni ká bẹ̀rù, kò kí ń ṣe ẹ̀dá. Ó sì yé yín. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, tí n bá bòyìn, kọ́lọ́run ọba kó má bò mí, torí pé abiyamọ ni gbogbo wa. Mi ò ní ṣe nǹkan tó jẹ́ wípé because èpè tó bá lọ tó bá bọ̀, ó máa padà jẹyàn ni. Mo rántí ngbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ last year, èmi ò kí ń wo social media àwọn bloggers much, but last year àwọn èèyàn kan send nǹkan kan sí mi níbi tí Liz Anjorin ti ń sọ wípé, tó ń fi fọ́tò mi wọ̀n báyìí, tó ń sọ pé tó bá jẹ́wọ́ nìkan lọ bí Lọ́lá lórí ọ̀rọ̀ yìí ní last year. The same thing tó ṣẹlẹ̀ lọ́dún yìí ni o, ikú tó bá jẹ́wọ́ nìkan lọ bí Lọ́lá. Lọ́lá ní pé òun ò fẹ́ gbé àǹtí Rónkẹ́ wá, àmọ́ òun ní kàn dánwó sí méjì kàn fi gbé àǹtí Rónkẹ́ wá. Mo gbogbo ọ̀rọ̀ yẹn bálabàlá last year yẹn, àwọn èèyàn send ẹ̀ sí mi gan. Mo dẹ̀ wò ó, and the thing tí mo ṣe fún yín, àǹtí Rónkẹ́, mo dẹ̀ send message sí yín lọ́jọ́ kejì. Mo ní, "Àǹtí Rónkẹ́, nǹkan báyìí báyìí làwọn èèyàn send sí mi." Mo ní, "Kí lẹ fi pé kí n ṣe?" Ẹ̀dẹ̀ ni pé kí n fi sílẹ̀, kí n máa wò ó ràn níwájú Ọlọ́run ọba téèyàn kì í pè jẹ́rìí ẹ̀rọ. Gbogbo àwọn tó ń send ẹ̀ sí mi ní àánú láti debunk ẹni o, àǹtí Rónkẹ́ máa bínú o, kinní kan ṣé bó ṣe rí nìyẹn lóòótọ́. Ó ń challenge mi pé kí wọ́n á bọ́ síta. Èsì tí mò ń fún gbogbo ẹ̀dá ni wípé sẹ́ ẹni tó ní ọ̀rọ̀ tó jẹ́ senior colleague mi, tí kò bá mú mi ṣẹ̀, wọ́n ti sọ wípé kí n fi sílẹ̀, kí n má sọ anything pa ẹ̀, ipe ó yá òun kí n ṣáà fi sílẹ̀. Mo nígbà táǹtí Rónkẹ́ ti sọ bẹ́ẹ̀ yẹn, mo ní I won't come out because èmi ò like drama. Téèyàn bá parọ́ mọ́ mi, mo lè má sọ nǹkan kan kí n máa wò, àmọ́ tó ti involve somebody else, mi ò dẹ̀ fẹ́ ṣe èèyàn yẹn. Mo dẹ̀ bí yín, ṣé kí n come out? Ẹ̀ dẹ̀ ni pé kí n fi sílẹ̀. Now ọ̀rọ̀ yìí wá jáde again lọ́dún yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send ẹ̀ sí mi again ní ìjẹta. Mo wá wò ó pé ọ̀rọ̀ yìí again, so tó wáyé pa ti parọ́ àti paná ọ̀rọ̀ yìí ní last year ni, bóyá kò bá má jáde again. But torí pé mi ò like social media drama àbí wàhálà, ẹ lè rí anything like that lórí page mi, ó ní ò jẹ́ kí n sọ anything. Now ó ti wá tó gẹ́. Àǹtí Rónkẹ́, tẹ́yìn náà bá bò mí, Ọlọ́run ò ní bò yín. Nínú fídíò tí Liz ṣe nínú ọdún ìtìjẹta tá à ń sọ yìí, ó sọ síbẹ̀ pé òun àti yín jọ wà ní Texas, ẹ jọ wà lọ́dọ̀ Bọ̀dá Ṣọlá, gbàtẹ́ bímọ, òun lòun bá yín tọ́jú ọmọ. Tèmi wá pò ń pé mo fẹ́ ṣe iṣẹ́, òun wá sọ wípé tí n bá gbóhùn nìkan wá, báwo ló ń ṣe fẹ́ ṣe é? Kò sẹ́ni tó máa help àǹtí Rónkẹ́. Òun lòun bá àǹtí Rónkẹ́ tọ́jú ọmọ níbi táwọn jọ wà yìí. Èmi wá ní mi ò lówó àǹtí Rónkẹ́, ipe owó títí ẹnìkan ni mo ní kó máa bọ̀. Òun wá ní pé kí n dówó tòun sí méjì kí n fi pòun àtàǹtí Rónkẹ́ wá. First of all, ẹ̀yin àti Liz Òjọdé ẹ kì í sọ̀rọ̀. Nígbà tí ẹ dé sí New York, according to what I heard, Flight kan náà ni mo rà bọ́ ẹ jọ bá flight kan náà wà. Kódà ẹlẹ́ẹ̀rí ní airport, mo gbójú sókè fẹ́ kí yín. Ẹ sọ̀rọ̀, kò rí yín, kò mọ̀ gbà tẹ́ bímọ, kò mọ̀ gbà tẹ́ ṣe kó mọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo pè yín méjèèjì, míì tí ẹ mọ̀ pé yín méjèèjì ń jà láti wá ṣiṣẹ́ náà lọ́jọ́ náà lómi àti bàbá àrà ọ̀sán lájọ pè. In fact, ìgbà tá a dé airport, ẹ̀yin lẹ kọ́kọ́ dé, a tún wá ń dúró kí Lizzy dé ni, just because mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó rojọ́ lọ́jọ́ náà, ló ní pé à wípé kò sẹ́ni tó máa gbé òun lọ sí airport, airport jìnnà sí kinní, bóyá lòun pàdé yín ní airport. Ẹ ṣáà ń kíra débi kó fẹ́ gba ọmọ lọ́wọ́ yín, àbò fẹ́ bá yín tọ́ ọmọ, àbí kó wà bí tẹwà òun ló ń bá yín tọ́ ọmọ rárá. Tí n bá parọ́ mọ́ yín, àǹtí Rónkẹ́, ẹja mi, ẹ̀yin lẹ ní ọmọ. Ọmọ Àdìsá yẹn á ti pé bíi 13 years báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Tí ọpọlọ tèmi bá gbàgbé nǹkan, mo mọ̀ pé ẹ̀yin ò lè gbàgbé nǹkan. Ìgbà tẹ́yìn méjì dé airport, mo dúró, plane tí yín land, mo dúró sí airport 'cause Bronx ni mò ń gbé ńgbà yẹn, Queens ní airport wà. Few hours later, òun náà dé, àdèjọ lọ sí ilé. Ẹ̀yin méjèèjì ò kì í kí ara. Ìgbà tí a dé ilé ọ̀dọ̀ mi, ìyá mi wà, wọ́n sì wà láyé, wọ́n wà láàyè, kíkú má pa wọ́n. Àwọn náà ẹ̀ṣẹ̀ parí ọ̀rọ̀ yìí tí wọ́n gba ọmọ ọwọ́ yín Àdìsá baby, ọmọ yìí ò tí ì lè jọ ọmọ oṣù 2 lọ, tí wọ́n gbé fún Liz, tí wọ́n parí ọ̀rọ̀. Mi ò wá rántí in tó ló fàjà, nǹkan tó ló fàjà lọ́dún náà lọ́hùn tí òfin kí yín tẹ̀ fi ń jọ kíra. That's not even the bone of contention. Ìyẹn kọ́ ni mo fẹ́ discuss lẹ́nìí. But wípé òun tọ́jú ọmọ ọwọ́ àti Rónkẹ́, mo wá pé òun fúnṣẹ́, òun ò fẹ́ fi àti Rónkẹ́ sílẹ̀ torí òun lòun bá wọn tọ́jú ọmọ lé ẹni tó mọ̀gbà tó bímọ, lẹ́ni tó kì í kó ewu ọmọ, lẹ́ni tó mọbi tó dé sí. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tẹ́ dé sí lẹ́tọ́ ẹ̀pọ̀. Ọ̀tọ̀ ni mo pè wọ́n, ọ̀tọ̀ lèmi àti bàbá àrà pè wọ́n síṣẹ́, ọ̀tọ̀ ni mo pè wọ́n Liz síṣẹ́, tó wá sọ wá di pé mo wá ń pín owó pé owó ti tiẹ̀. Àǹtí Rónkẹ́, ọ̀rọ̀ yìí jọ mí lójú, but we need to iron this out once and for all. And ìdí ni wípé táwọn èèyàn bá ti mọ̀ pé nìkan ò kì í like drama social media, what they can do is try to make that person talk, because video ti last year, she was actually challenging me láti come out. Mi ò ní anything against Lizzy, you understand? Ó lè a lè má jọ rẹ̀ mọ́lẹ̀ ni, but she used to be my friend, she was my friend. Ah, níjà èmi àti òlásọ̀, but láti last year tí mo ti rí first video yẹn, lọ̀rọ̀ yẹn ti ń gbé mi inú. Ẹni kì í má sọ̀rọ̀ gbà yẹn, mi ò sọ̀rọ̀. But tí a bá paná kìíní once and for all, tó bá di next year, Lizzy ṣì máa ṣe fídíò mi jáde. Bọ́rọ̀ ṣe rí kọ́ nìyẹn o. Mi ò pín owó sí méjì o, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wàá o. Kò kí kó ẹ jọ síbì kan náà, kò bá yín tọ́jú ọmọ o. Àtúnkẹ́, ibo ni mo ti pè yín ìgbà tẹ́ wá dé New York, tí mummy ti wá parí ìjà, tó gbọ́ ọmọ ẹ̀ sí yín lọ́wọ́, tó gbọ́ ọmọ Àdìsá lé lọ́wọ́, tíjà ti parí? Ìgbà wo ni mo wá pè ipe Lizzy máa ń sọ̀rọ̀ yín, mo wá pè yín méjèèjì kalẹ̀, ẹ wá ń wọlé báyìí? Ah, ó ní agbára o. Nǹkan ibi tí kinní tó yà mí lẹ́nu dé last year, táwọn èèyàn ṣe ń send ẹ̀ sí mi, Liz báyìí ó di fóònù ẹ̀ mú báyìí, ó dẹ̀ fi péjì mi wọn àwọn èèyàn. Ó ní kán lọ sí péjì mi, kán lọ bí mi. Ah, ó lójú èèyàn tó máa dákẹ́ o, ó ní ojú, because èmi àti ẹ ò ní reason láti gbé mi jáde, láti máa ní pé kí wọ́n verify nǹkan tó dẹ̀ mọ́ pé this thing is not true, tí ó bá yẹ kó ń wá wàhálà, because èmi àti ẹ ò níjà, mi ò bẹ́ anybody jà. She posted me for my birthday ní that same last year. I posted her for her birthday. But why? Because I don't know, because mi ò fẹ́ bọ́ síta láti sọ̀rọ̀ bó torí pé kíní yìí involve yín, kò dẹ̀ mú mi jẹ́rìí èké. Mo dẹ̀ reach out sí yín last year, àti Rónkẹ́, as a peaceful person tẹ́ jẹ́, ẹni pé kì í ṣàfilẹ̀, kí n máa wọ́rùn. Inú mi dẹ̀ dùn mí ní purọ́ fún yín, mo ìṣẹ́ sọ fún yín lẹ́ni ni, because we share common goals. Ipe let's just leave her, let it die down like that. It doesn't matter. But kí ni ìtura jẹyọ lọ́dún yìí again? Tí a bá paná ọ̀rọ̀ yìí, káyé mọ òótọ́. The internet never forget. Ó máa tún ṣẹlẹ̀ next year. Next year she's gonna come out again and say the same thing. Because mi ìfẹ́ wàhálà, mi ìdẹ̀fẹ́ drama. I know she's gonna come for me lẹ́yìn eléyìí o, but I will not respond. But èmi o, mi ò ní parọ́, màá sọ òótọ́. Tó bá máa pa mí nìkan pa mí, bá máa tí èèyàn bá máa kú sórí òótọ́, ó sàn jù sórí irọ́ lọ. This thing never happen. Ó gbé ọmọ àǹtí ó síbẹ̀ gbàgbọ́ bímọ, ó Wọn kú ewu ọmọ, o ò lọ síbi tó ti bímọ, o ò sí ń bẹ̀ lọ́jọ́ tó ń ṣe kò mọ ẹ, o ò gbé ọmọ wọn dání. Kéèyàn má kú ọmọ ẹlẹ́dàá ọmọdé. Àdìsá will be like 13 years. Àti Rónkẹ́, èmi àti yín gan àkí lẹ́yìn pé lórí social media lẹ́kọ̀ọ̀kan ká like comment ara wa. So bí ẹlẹ́ẹ̀kan lọ́dún lèmi àti yín sọ̀rọ̀ lórí WhatsApp, but ó ń parọ́ mọ́ ọmọ ẹlẹ́dàá ọmọ ọ̀run pé wọ́n ló tọ́jú ọmọ tó jẹ́ pé o ò rí ọ̀ǹtìgbà tẹ́yìn méjì dé New York, ẹ kì í kíra. Mi ì lè sọ gẹ́gẹ́ bí mo ṣe sọ, I don't want to go into details of nǹkan tó sọ pé ó fàjà tó ṣàlàyé lọ́jọ́ náà lọ tí mú mi fi bá yín parí ẹ̀. Wọ́n gba ọmọ wọn tí wọ́n gba ọmọ lọ́wọ́ yín, wọ́n lè gbé fún Liz pé ọmọ àǹtí ẹ̀yà gbé dání, ìjà dẹ̀ parí. Why the lies that ìwọ ló ń bá wọn tọ́jú ọmọ? Mo á request fẹ́ méjì láti wá. Bàbá àrà òsùn ò tí ikú, wọ́n wà láàyè, kọ́ ló ń bá wa lọ́ra ẹ̀mí wọn kán dàgbà kan dógbó. Èmi ò jù bẹ́ẹ̀ lọ o.
Èmi àti Liz àníjà, èmi àti Liz àjàrí títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Èmi àti Liz ò jàrí, a kàn ríra wa for a very long time. Nígbà yẹn tí mo wá sí Amẹ́ríkà ni ẹ mọ̀ pé kéèyàn má ríra yẹn for like 3-4 years, ká dẹ̀ pàdé l'Amẹ́ríkà, ó tàn, that was it. Èmi àti ẹ̀ ò ríra wa ní ìgbà tí mo dẹ̀ rí ní airport, ah, tó dẹ̀ ń ṣe gángan gan, mo rò pé okay, bóyá tá a bá débi tá à ń lọ. So èmi àti ẹ̀ ò jà, but to my surprise, ó wá sọ pé èmi rojọ́ èèyàn kan lẹ́yìn, èmi rojọ́ òun lẹ́yìn. Kí ni Liz ṣe fún mi tí mo yẹ fẹ́ rojọ́ ẹ̀ lẹ́yìn? Ṣùgbọ́n máa ní nǹkan kan téèyàn máa ṣe fún yàn kéèyàn tó sọ pé òun fẹ́ rojọ́ ẹ̀ lẹ́yìn. Kò ṣẹ̀ mí rí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kò ṣẹ̀ mí rí up till today. Ó ṣáà máa ní reason tí mo ṣe máa máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Ó ṣáà máa ní nǹkan téèyàn fẹ́ ṣe fún yàn tí mo ṣe máa máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Kò sí nǹkan tí mo fẹ́ sọ nípa Lizzy. Kí ni mo fẹ́ sọ nípa Lizzy? Bí Nàìjíríà ṣe tóbi tó, èmi ìlọ́rẹ̀ ẹyọ kan ṣoṣo. Bí Nàìjíríà ṣe tóbi tó yẹ, mo lọ́rẹ̀ẹ́ kan ní Kòròdú. You understand mo ṣe? Mo ń gbé lọ́gbà, ọ̀rẹ́ mi wà ní Kòròdú. Kí ṣe rí distance yẹn dẹ̀. Mo lọ́rẹ̀ẹ́ kan ní London, ó tán. Lẹ́yìn yẹn, mi ò lọ́rẹ̀ẹ́ rárá. You understand what I'm saying? So kò sí nǹkan tí Lizzy ṣe fún mi tí mo yẹ fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Kí ló ṣe fún mi? Èmi àti ẹ̀ ò ríra, àjọ ní same stature. Ká bá sọ pé bóyá tí wọ́n bá fẹ́ cast ẹ̀ tán bá rí wọ́n á cast mi. Àjọ ní same stature, àjọ sọ̀rọ̀ bákan náà. In fact, àwọn producers tó ń pè ó yàtọ̀ sáwọn producers tó ń pè mí. So tá a bá máa pàdé, bóyá ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan la máa ń pàdé. Mo lè káyé ìgbà tèmi àti Lizzy ti jọ pàdé lórí set rí. So kí ni nǹkan tó fẹ́ ṣe fún mi tí mo jẹ́ fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn? But ó yé Ọlọ́run ju bó ṣe yé àwa èèyàn lọ. Mo kàn fẹ́ clarify ọ̀rọ̀ sísọ lẹ́yìn yẹn ni. You understand what I'm saying? Àti pé òun bá mi tọ́jú ọmọ yẹn, nǹkan tí mo kàn fẹ́ clarify nìyẹn. But ó yé Ọlọ́run ju bó ṣe yé àwa èèyàn lọ. Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi. God bless you. Ẹ ṣé.
Aunty Ronke, kò sí problem. Like I said, mi ní anything against the Liz. You understand? Mi ní anything against her. Last year, mo ṣe post ẹ̀, òun náà post mi fún birthday. Mi ò kí ń dá sí whatever tó bá ń ṣẹlẹ̀ ní online, tó bá ń go on. I don't. I try to stay neutral sí anything tí kò bá kàn mí. So kò síjà, kò sí anything until bàtàwọn èèyàn pé àkíyèsí mi sí fídíò last year yẹn. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn àti ẹ̀ǹgbà yẹn tí fídíò fi tó fi ṣe fídíò yẹn last year, talking about àwọn nǹkan tó ṣẹlẹ̀ bíi 13 years ago. So èmi ló yẹ kí n bínú gbà yẹn pé why are you showing my page and directing people to my page to come and be verifying stuff with me? But mi ò bínú, mo dẹ̀ pè yín, ẹ dẹ̀ ní ká máa wò. So ẹ ṣáà jẹ́ ká jẹ́ kí gbogbo ẹ̀ dá ẹ̀dá kó lọ. That's èmi kàn. It's very important for us to talk about this. Lẹ́yìn eléyìí, mi ò ní sọ anything mọ́. Even tó bá bẹ̀rẹ̀ sí ṣe fídíò àbí anything, I do not have anything to say. Mi ò kí ń ṣe drama lórí page mi, mi ò dẹ̀ kí ń mi kí ń like láti máa involve ní irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. But thank you so much, mo dúpẹ́ lọ́wọ́ yín for clarifying this issue with me. So kò jù bẹ́ẹ̀ lọ, ṣe.